Orúkọ mi ni Ayọ̀délé Babájídé. Mo fẹ́ kí oríkì orílẹ̀ Ìyẹ̀rú Ọ̀kín. Gbogbo ọmọ Ìyẹ̀rú Ọ̀kín pátápátá, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi. Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà mọ́jọ, alùkóso ọlọ́fà ẹgbẹ̀je, alùbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀ẹ̀fà, alùkírìnjìgbín ọlọ́fà ẹgbẹ̀ẹ́dínlógún. Ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà níjọ́sí, ó sojú ebè, ó sojú poroko, ìbá sojú olóko bálà wọn ọmọ láàrẹ búure kó tóbi kó dọ́gba, ìkan ò gbọ́dọ̀ ojú kan nílé ọlọ́fà mọ́jọ ọmọ àbí ìdíjọ́ mẹ́ni bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ. Ogun ogun ìnídàlẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ, nílé ogun nídàlẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìyẹ̀rú Ọ̀kín tí mo rí tí mo dàsà lápá, ọ̀làlọ́mí tí mo rí tí mo dàsà lọ́bẹ̀. Ẹ̀ sì rọra là mí o, bẹ́ẹ̀ bá là mí, ẹ mọ̀ sí jẹ́ kọ́bẹ̀ ògbìlẹ̀ lápá mi. Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà mọ́jọ ọmọ àbí ìdíyọ́mẹ́ni, ẹ̀yin lọ́mọ ọ̀gẹ̀dẹ̀ òyàgàn. Ìjà ọ̀kẹ́ 16 tí wọ́n jà lọ́fà níjọ́sí, odidi atare ló parí rẹ̀ níjọ́ ọjọ́ òun, odidi atare ló parí rẹ̀ níjọ́ ọjọ́ òun. Wọ́n kọ̀ ọ̀kẹ́ 16 kalẹ̀, agbóhùn kangun kan ó bọ̀bẹ̀ ọmọ ẹ̀rin, agbóhùn kangun kan ó náà bọ̀bẹ̀ ó mẹ́rin, sálámà ilé eku ó náà bọ̀bẹ̀ ó mẹ́rin. Owó wá kó ẹ̀rin nílẹ̀, wọ́n ní déédéé la ó pín, ẹnìkan ò sì ní kógun àwọn lọ, ẹnìkan ò sì ní kógun àwọn lọ. Agbóhùn kangun kan ọbọ̀bẹ̀ ọbọ̀bẹ̀ ọmọ kan, agbóhùn kangun kan òun náà sì bọ̀bẹ̀ ọmọ kan, sálámà ilé eku òun náà bọ̀bẹ̀ ọmọ kan. Owó wá kú ó kan nílẹ̀. Ọ̀rọ̀ náà wọ̀ mọ́, ó bá di wọ̀ láàfin ọba. Ọba ní kán fowó kan yòókù lọ ra tari, wọ́n ra tari dé, atari náà bàjẹ́ òkan ṣoṣo. Wọ́n lanú atari, atari náà jẹ́ ọkọ̀ mẹ́ta. Agbóhùn kangun kan ó bọ̀bẹ̀ ó mọ̀kọ̀ atari kan, agbóhùn kangun kan òun náà bọ̀bẹ̀ ó mọ̀kọ̀ atari kan, sálámà ilé eku òun náà bọ̀bẹ̀ ó mọ̀kọ̀ atari kan. Gbogbo wọn bá ń labú atari lọ. Ẹrù bàbá yín ló kọ́kọ́ wọlé, ó ní Ọlálọ́mí bùn mí látàrí, bàbá yín ló wọ́n látàrí. Ẹrú ní ó dìgbà tá a bá pètè lẹ́gan, tá a bá fojú sí rí bàbá, tá a bá fojú sí ra wa dénú oko. Èyí ló bí ọlọ́fà mọ́jọ nínú, ló bá déwùlẹ̀ níjọ́ ọjọ́ òun. Ọmọ òtòṣì ọfà ní fọwọ́lùkà ẹ jẹ́jẹ́, olówó bàbá yín tó bá jí, wọn a máa mọ́wọ́ láró, wọn a sì máa mẹ́sẹ̀ láró. Òsàjẹ́ ńlá lọ́fà jọ́sí, òsàjẹ́ ńlá níyẹ̀rú ọmọ Olúsádé, kí n máa mọ́wọ́ láró, kí n sì máa mẹ́sẹ̀ láró. Ìyẹ̀rú Ọ̀kín ọlọ́fà mọ́jọ ọmọ àbí ìdí ọbẹ̀ ní. Ìyẹ̀rú Ọ̀kín o, Ìyẹ̀rú Ọ̀kín o, ẹ̀kọ́ lálọ́ mímì. Ìyẹ̀rú Ọ̀kín o, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o. Bínú bá ń bí mi, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o. Bínú bá ń bí mi, ẹ fi ìyẹ̀rú bẹ̀ mí o.